Jẹ́jẹ́ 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 láyé. Yẹ́yẹ́ jẹ́jẹ́ o jẹ́jẹ́ jẹ́jẹ́ o jẹ́jẹ́ jẹ́jẹ́ o jẹ́jẹ́ láyé. You better be careful in everything you do. If you see trouble, run o. Run, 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 run. Abèlè ń tàṣẹ ọpọlọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ó ṣe tán àti dákẹ́. Adákẹ́, adákẹ́, adákẹ́. Rọra ṣe jẹ́jẹ́ láyé o, jẹ́jẹ́ láyé. Tún ní mi kan mọ́ o, jẹ́ ká jọ máa gbádùn o. Ilé ayé tá wà yìí, ó yẹ ká ṣe jẹ́jẹ́ ṣá. Jẹ́jẹ́ jẹ́jẹ́, óyá óyá, jẹ́jẹ́ jẹ́jẹ́, ẹ̀yin ọmọdé wọn jẹ́jẹ́ jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé. Ìbáyé ń dògbò jẹ́jẹ́ lájẹ́ tó ń rọṣọ jẹ́jẹ́ jẹ́jẹ́. Ìlú tó lọ́ba tó níjòyè jẹ́jẹ́ láyé. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú, you run no to fight another day.
Come in.
Eh, babe, how far? Kí ló ṣẹlẹ̀ fún mi?
Efe.
Hello, hello.
What's up?
Mo wá, má bínú, má bínú, má bínú.
Ṣé wàá kí? Ah, but kí ló dé tó pẹ́ ẹ̀fẹ̀ náà? Ó ṣàmọ̀ bí tá à ń lọ, ó yẹ kó tètè dé owó time ni.
Abeg, no vex. Cab mi ló dá mi dúró. Cab mi ló dìlé mi mà. Ó yẹ kó mọ̀ náà, mo lè ṣí fún ẹ náà.
Ah ah, káàbì ti báwo? Ẹ pẹ̀lú gbogbo owó tó ń gbà yìí, ibo ló ń kówó ẹ sí?
Ah, ṣé òun downgrade ni? Ah, ṣé báwọn ọmọ bíi tiyín náà báyìí ló ń mọ̀ ló ń gbà lọ́wọ́ wa? Ah,
Irọ́, so ṣòfin ló fẹ́ máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò fẹ́ sanwó. Ṣé wo mọ̀ wípé ọbẹ̀ tó dùn báyìí owó ló pa?
wo, jẹ́ ká fìyẹn lẹ́nu. Ọ̀rọ̀ ti change o. Ọmọ babaláyé ṣe pè mí sìn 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 sìn. Ó dẹ̀ sọ fún mi pé two sum lòún fẹ́ ṣe. Ah, so báwa la fẹ́ ṣe wà?
Tó sọ. Ìyẹn ò ṣe problem. Twinny mi wà mí báyìí. Twinny mi.
Yeah, baby.
What's up? You know what? P don enter now. You guys do it. Enter that room. Change, come back.
I got you.
More the jazz they go.
Ah, a ní èèyàn ní two sum. Ó ní kí twin ẹ̀ tẹ̀lé ẹ̀. Báwo ni twin sister ẹ ṣe máa tẹ̀lé ẹ lọ ṣe èèyàn kan?
Ṣùìní mi, ṣùìní mi. Excuse me. Kásẹ̀ kò lọ rí mọ́. Ẹ bọ̀ tó bá kí ni títí ẹ náà? Iṣẹ́ owó wa kọ́ la fẹ́ lọ ṣe ni. Ẹ tá bá jẹ́ twin ni ẹ̀hẹ́. Please mind your business.
FM, FM, I no like as you dey do. When you say you always fall my hand, I don't tell you say na my twinny be this, wetin be your own? I don't like am o.
Oya, má bínú, má bínú. You never reach that stage. Sọ fún twin ní ẹ̀ kó lọ sínú ilé kó lọ change. Káàdì ọ̀rá máa lọ.
Anyway, I shall believe say that place where we dey go, the cash is thick. Like thick, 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 thick cash.
Ibi tí mò ń sọ̀rọ̀ yìí, ṣàmánù àwọn ilé yẹn ó là ká. Ó wà nílẹ̀, kí ló ṣe? Tẹ̀sán mú lè go.
Ah, babe, tó bá rí bí àwọn guys ṣe ń náwó ní club lálẹ́ àná. Ah, àwọn eléyìí wọ́n ń bọ́ọ̀lù. Pósí lọ́ fi ń kọ́ sí wọlé mi gan mo fọ́ ni. Àwọn tó mọ̀ wọ́n dáadáa testify sí wípé every club tó bá lọ, bó ṣe máa ń bọ̀ nìyẹn. Àwọn eléyìí original ballers, wọ́n ń bọ̀ bí wèrè ni. Ah, mo lọ rẹ̀ báyìí. Kí ló dé ní recession?
Hey, hey, ọ̀rẹ́ mi, wo àánú ẹ̀ ṣe mí. Tó bá lọ kó sí ọwọ́ àwọn boys ní one chance yìí, àwọn boys ẹ̀wọ̀n tó bá rí báyìí, tó bá ti rí wọn báyìí, wàá rò bóyá ah ibi sájé sọ̀kalẹ̀ sí ni, and they no get anything, flashy nìkan lọ ní ọ̀hún ní nǹkan kan lọ́wọ́. Hey, anyway ṣá, wàá ṣàrò mọ́tò wá sílé.
Ààrẹ regret ṣọ́rọ̀ nìyẹn.
Ẹ ṣáà máa rọra, ẹ máa rọra, gbogbo bẹ ṣe ń sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ ni mò ń gbọ́. Ṣé rí àwọn guys tó wà ń tà ń sìn, if you're not cautious and very careful. Fàwọ́rajà ní ìdájí gbogbo àwọn guys tẹ́ rí ń tà ń sìn o, tẹ́ bá lọ fall victim wọn pẹ́rẹ́ ẹ̀ ní láìkẹ́.
Na him I still dey tell am now.
And let me tell you, wherever you want to go, whoever you want to go to see, You need to inform me because a lot of guys tó wà ń tàn sìn, I don't want to say it. Then àwọn tó kù yín ń kọ́ tí mo ní kẹ́ ìjọ wá.
Ọ̀, àwọn yẹn àtàlẹ́ àná lọ́mọ àti láǹfẹ́ lọ ṣe túsọ̀m tí mo fi jáde, tí mo fi dé, ta fi wá síbi wọn tí dé.
Wọn ò dẹ̀ pè mí. No information whatsoever. Anyway, màá wá bí mo ṣe máa source fún àwọn girls mi ní other group ni. Because I mean, you're going somewhere and I told them they know. And wọ́n dẹ̀ disobey me, so wo envelope tó wà lẹ́yìn yẹn mú ìtorúkọ yín bá wà náà.
Blessing gangan ló ṣíwájú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ mo ní kí n bá ṣe ìyá àti fún mi mú tiwọn ní má bínú.
Lára kí ló ń ṣe ẹ́? Ojú àwo làwo fi máa ń gbọbẹ̀ náà. I asked them to come, wọ́n dẹ̀ disregard me. So why tó ṣe máa mú envelope lọ bá wọn? Mi bínú. Anyway, as usual, the hotel you're going to, the people you're going to see, your room numbers are right inside each and every person's envelope. And you're going to meet my other group from South Africa. You'll be able to interact with them, get to know them. Please, ẹ jọ̀ọ́ kẹ́ wà of good behavior. Ọlọ́run mo fi bẹ̀ yín o.
Bẹ́ẹ̀ bá ti rí wọn
Ok ma, ẹ ṣé ma.
Ẹ ṣeun gan ma. Ẹ ṣeun gan ma.
Àwọn ọmọ gbéṣẹ́ gbéṣẹ́,
Ó dà wá.
All right, dear.
àwọn ọmọ gbéṣẹ́ gbéṣẹ́. Ọ̀tá wọn ló títọ́ jẹ́, ohun tó fẹ́ràn ni wọ́n fẹ́ máa gbọ́. Bẹ́ẹ̀ ṣòtítọ́ pẹ̀lú wọn ẹ̀ ó dọ̀tá wọn.
My dear, oúnjẹ yóò ní pẹ́ jiná.
No problem. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, wá. Ṣé títorí wípé a bá ọmọ ìwé nínú ilé for the past 2 months ló dẹ̀ jáde lọ ní òde wọlé mọ́? Kò tí ẹ wẹ̀yìn. Àbí ṣé ó ti di aṣẹ̀málù ẹran bá lé ní báyìí? Ẹnu ò gbọ́dọ̀ kan àgbọ́dọ̀ bá wí or what?
Ẹ wo, ó sú èmi gan fúnra mi. Kódà mo ń pe aago ẹ̀, aago ẹ̀ ò lọ rárá. Bẹ́ẹ̀ ni.
Ok. Tọ́rọ̀ ẹ̀ ò bá yé wọ́, ó yé mi. N tó ń try láti sọ fún wa ní pé òun náà ti mature, òun ti tójú bọ́, ká fòun lẹ̀. Ó ń wá freedom ni, má dẹ̀ fún. Ṣé bẹ́ẹ̀ nu kémi náà yọ kúrò nínú life mi ni? Má yọ kúrò nínú gbèsè ayé mi, kò ṣe mí ní nǹkan kan.
Ẹ wò, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àdúrà ní kẹ́ jẹ́ ká máa fi ràn án lọ́wọ́. Kọ́lọ́run ọba ọlọ́jọ́ ìní kó bá wa aṣọ padà sínú ilé ìláyọ̀ àtàlàáfíà. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Ká fàdúrà ràn lọ́wọ́ kọ́lọ́run lè bá wa dá padà. Nítorí pé àwa la rán lọ sájò tó lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Àṣebọ́mọ tá a rán láàjò tá a dẹ̀ ń retí kó dé tí ò dé ni. Àbá máa fàdúrà sí i kọ́lọ́run dá padà. Èyí tí máa ṣe wà nínú mi. Ohun mo máa ṣe wà nínú mi, àgbàlagbà ṣe inú kò nù.
Ibo everybody wá lọ lọ sílẹ̀kùn lẹ̀ báyìí.
Ah, ọmọ bóyá àwọn ọlọ́jì náà.
I'm tired, man. Gosh.
Ọ̀rẹ́ mi, ibi tí ń pa èmi báyìí.
Oh, ọmọ not now, man. Oh God, not again. Ṣé mi ló ń pè mí yìí?
Píkẹ́.
Ààrẹ?
Hello, babe. Where you dey?
Mo wà ń lé.
Ah, kí ló ṣẹlẹ̀ sí fóònù ẹ látànà? I've been calling.
Má bínú pé mi sọ fún ẹ, I turned it off ni.
Ó switch off látànà, why?
Mo sì pè mí pé kí n wá rí àwọn. So from there, wọ́n ní ká lọ rí pastor from there. Wọ́n ní ká lọ sórí òkè. So I was just avoiding distractions, so I had to turn it off. Má bínú.
Oh, okay. Ẹ lọ sórí òkè. All right then. Fún mi ńkọ́?
Fún mi náà wà ń bí.
Mo pe òun náà lánàá wípé kí n lè bá ẹ sọ̀rọ̀ látòrí fóònù tiẹ̀, òun náà ti switched off.
A jọ wà lórí òkè nílé, ó wá bá mi létà pa fóònù ẹ̀ náà.
Oh, okay. Ẹ̀yin méjèèjì ṣáà lẹ jọ lọ sórí òkè ńsìn. I hope you guys prayed for me.
Of course, baby. Who would I pray for now? Who else?
Thank you, love. Okay, ṣé kí n máa bọ̀ lọ́dọ̀ yín kí wọ́n á gbẹ̀yìn méjèèjì jáde then?
Baby, no, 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 no. Mo wà nínú àwẹ̀, okay? So tomorrow, you come pick me up tomorrow.
Oh, ẹ̀ ń gbàwẹ̀. Oh, that's nice. All right then, Ola. I love you, baby.
I love you too. Bye. Mwah. Mo. Abeg.
But dúró náà tún ẹni mi. Kí ni problem bọ̀bọ̀ ìgangan? Kí ló sọ pé òun fẹ́ gangan?
Èmi ò tiẹ̀ mọ̀ kó tiẹ̀ yé mi báyìí. Which kind of love be this one?
Ẹ tí ẹ jẹ́wọ́ fún mi.
Ṣé bọ̀bọ̀ yìí ti fún ẹ ní secret ring kan tó sọ fún mi?
Àtàyà o. Ẹ́ òògbó ní pé òun pè mí, nọ́mbà mi ò lọ, òun wá try nọ́mbà ẹ̀.
Nítorí gbogbo bó ṣe tẹ̀lé kiri yìí, mi ò understand. Ẹ̀ òun pè ẹ́, òun ṣe pé kiri, ṣé ó jẹ́ baby ni?
Abeg, give me cigar make I smoke.
Kí ló mean? Ṣé mo sọ pé òun gbààwẹ̀ ni? Òun need sìgá máa.
Yálà ìṣá ẹ̀ àti òun lọ́mọ arógun àwẹ̀. Ọmọ ìgbé sìgá jáde àwẹ̀ kọ́.
Báwo lẹ ṣe ń ṣe báyìí? Aláwàdà ní a ní kẹjẹ ká filẹ̀ sí iye yẹn. Ẹ ká filẹ̀ sí iye yẹn. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé àwọn ọmọ tó dáa ni wọ́n ṣe bí mo ráwọn ọ̀rẹ́ yín tó ń sọ pé àwọn ọmọ yìí wà òkè. Ẹ òun ló yẹ kí ní kẹsàn iye ẹja filẹ̀ sí iye yẹn. Tó bá jẹ́ àwọn ọmọ olóòórùn yẹn lẹ fẹ́ ni, wọ́n á máa wá fún yín ìbọn. Èmi ò tiẹ̀ kí n nírò àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ because I screen them, I look at them properly kí n tó gbà wọ́n. Okay. So oh chief, a ní kẹfílẹ̀ 180. Okay, mo ti gbọ́. Chief, ẹ jọ̀ọ́, hold on. Hello. Hello Ṣẹwà. Jí bá mi lé láàárọ̀ ọ̀la. Ṣó ti gbọ́? All right then. Later. Hello chief. Ẹ má bínú. No, ìkan lára àwọn ọmọ mi kan ni, so mo ẹ̀ṣẹ̀ fẹ́ upgrade òun ni. Kí lẹ wí? Èmi gangan lẹ fẹ́. Ẹ mọ̀ pé jálá lèmi. Èmi ò sábà jáde. Bọ̀ nǹkan tó bá máa mú mi jáde, ah, ẹrù máa sọ ni o. Ẹ̀mí yín gbé. Kémi name price. Oh chief, okay, ẹ fún mi ní 2 million. Ẹ dẹ̀ máa ra ticket fún mi. Ẹ dẹ̀ máa gbé mi lọ sí very nice hotel, coded hotel. Ẹ̀mí yín gbé. Ah, tó kò sí wàhálà ń gbà yẹn. Okay. Màá send the account number mi sí yín wá. Tí bá ti rà láti ticket number. All right. Aláwàdà ni ó dàbọ̀.
Àyà mi ń já.
Oh my.
Ayé tí ń lọ yóò. Ayé ń dògbò.
Ẹ má rí ijó. Ó ga. Mo bá gbogbo ilé tó kún lé ní o.
Ẹ àwa náà ní ká wà nílé mi kó máa dojoojúmọ́ mọ̀ wọ́n ní ẹsẹ̀ tó yá ju mọ́tò ara ló ń fàbọ̀ sí lánìí ká wà ní.
New angel tí mo ṣe mú wá tó máa join nínú ilé yìí ni. You're stupid.
You're welcome. O máa ní láti join room títí ẹ̀ àbí títí ẹ̀ because èmi àti òun share room kan ní àwọn ní single single room.
What's that? Eh? Èwo ni kó wá join room wa? Speak in English jọ. Ah, ṣé mo mọ ibi tó ti mú wá ni? Bóyá ó ní disease lára àmọ́. Kò dẹ̀ kó fẹ́ kí n kárùn ni.
Ah, but ṣo. Èmi mo mú ẹ wá.
No, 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 big sis, ẹ filẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ṣùgbọ́n kí remote lẹ́nu ẹ̀ kó fast forward ẹ̀. Ẹ máa wọ ẹni yìí o. Wọn ò tí ì mú dáàrin wa kọ́ ẹ̀ tí fìdí ẹ̀ múlẹ̀ o. Ó ti ń sọ̀rọ̀, ó ti ń gapá. Tó bá yà sọ máa dàgbà sókè, á fẹ́ máa control everybody nílé. Rubbish. Ní tèmi tèmi o, èmi ò fẹ́ roommate.
Sórí ẹ̀ ò pé ni mò ń sọ̀rọ̀ lọ́wọ́, ò tún sọ̀rọ̀. Carry on, mo fẹ́ gbọ́n tẹ́ fẹ́ sọ.
Pé mẹ́ta nínú yàrá ni. Ẹ ṣáà mọ̀ pé single room làwọn méjì jọ ń ṣe, yàrá kọ̀ọ̀kan lẹ́yìn méjì ń lò, ọdún títí ń lé ẹ̀kọ́ wà náà, àbí?
And so, ah, tá bá share single room ńkọ́? Ah, please, I like my privacy.
Ẹ ti mọ̀ nǹkan. Bóyá kémi àti twin mi ká jọ move sí bigger room. Kí òun dẹ̀ take the other room. Àbí kí lẹ feel?
That's very good. Mo rí pé wèrè ni yín. Tí ẹ bá kí n ṣe wèrè ni, mi ò ní máa sọ̀rọ̀ kẹ́ tún máa fọ̀rọ̀ lé. You understand? When I used to be like you girls on the streets, I know how crazy I used to be. But now, because I am rich, I decide to be calm. But bẹ́ẹ̀ ṣe wà yẹn ti fẹ́ evoke madness jáde lórí mi. Tẹ́ bá dẹ̀ evoke ẹ̀ jáde, ẹ máa rí. Because nígbà tẹ́mi wà lórí street, àwọn àǹtí tèmi bá lórí street tó ń ṣiṣẹ́ ẹ̀ta yìí, mi ò gbójú sókè wò kankan, ó tiẹ̀ lè rí wọn wò because wọ́n ti strangulate ẹ, òkú ẹ̀ náà máa ìyá ẹ̀ máa gbúrò ẹ̀ kò dé. So torí mo ti ń fún yín láyé jẹ, kò wá fẹ́ sí respect mọ́. Màá gba respect yẹn lọ́wọ́ yín fúnra ara mi. Àṣẹ lọ́ba máa ń pa, kò kí ń dábàá.
Ọmọ yìí, she has come to stay and she's staying forever. Ẹ̀yin láàárín ara yín, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa organize ara yín together and talk to her how she's gonna start paying. Okay?
Ẹ má bínú.
Ẹni tó bá dẹ̀ ṣòṣì nù yín, mo máa fọ́ ìgò, máa tìbọ̀ esophagus ẹ̀, àwọn kí n tìbọ̀ vocal cord ẹ̀ kó já dànù kẹ́jẹ̀ tú, màá wọ bóyá fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, anyway, kí lẹ nílé ẹgbọ́n tí jáde?
Ah,
Brandy wa, champagne wa bí.
yes.
Òróró ni mo fẹ́, òróró yẹn gangan.
Big sister, ẹ tún fẹ́ mú òróró ni. Ẹ mọ̀ pé tẹ́ bá mú ẹ máa tún.
Mo fẹ́ kórìí mi gbálẹ̀ ni, because ṣe ti rí mo ṣe rí yín, mo ti rí pé bàbá wèrè ni yín. Èmi náà fẹ́ kórìí mi tanná lẹ̀. Ẹ ọmọ òṣì tó bá ṣòṣì kan, màá gun lọ́fun ni, mo dẹ̀ máa gun jáde sẹ́yìn orí ẹ̀ ni. Orí yín á lè ráyè pé.
No be so, mama. Ẹ jẹ́ sáré lọ gbé wa mà. Mama!
Smile now.
I won't smile.
Sexy.
Látẹ̀kùn náà, a dẹ̀ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, ṣé kí n kúnlẹ̀ bẹ̀ kó tó mu nǹkan ni àbí kò jẹ nǹkan?
Kò sí nǹkan kan jàre, mo kàn fẹ́ jẹ nǹkan kan ni. Mo dẹ̀ tí fẹ́ mu nǹkan kan sí. I'm fine.
Ṣé torí ìyàwó ẹ̀ ò sí ilé àbí òun bínú sí mi?
Ah, kò kí ń ṣe yẹn.
Ó ti yé mi, ó rò pé máa fogun sí àbí?
Come on. Báwo mo ṣe máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kò kí ń ṣe yẹn, mo kàn ṣe wá okay for now ni.
Sure.
Kò lè tó yẹn.
Ẹ bọ̀ tí ìyàwó ẹ̀ bá ṣàdéwà jẹun àbí?
A lè sọ bóyá tó bá dé, bíbí máa ti pa mí gbà yẹn.
Àwọn ti ẹ̀dá, àwọn lọ́dún.
Oh,
Baby mi, baby mi, baby mi.
darling, how are you? Mm.
Ṣé wàá bínú pé mo dà yìí lórí?
Ah, no, oh, bínú. Hello. What's up now? How you doing? Ọ̀rẹ́ ẹ̀ ló keep company mi, so kò jẹ́ kí n really dán rárá.
Ẹ sweetie, kí ló ti wá jẹ, kí ló ti mu?
Hmm? Mo tí ì jẹ nǹkan kan.
Ó ga fún ẹ ọ̀rẹ́ mi o, ó ti lè ṣe boyfriend mi lálejò.
Ó ní kọ́lọ́run dáríjì ẹ̀. Ńgbà ìwọ náà, kí ni mo ti béèrè lọ? Kí ni mi ti fi bẹ̀ẹ́? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu látàárọ̀?
Ìwọ ni kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ sí your mouth.
That's true. Ó ti béèrè pé kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu. Èmi ni mo sọ fún pé mo wà alright. Yes.
Okay.
But darling, a máa ní láti ríra in camera, like we need to talk.
Like the two of us, right?
Yes.
Twenty, you know what? Èmi àti baby mi, a ní tight discussion kan láti sọ nínú ilé. I need láti, you know. I need láti ríra.
Oh, ní
I love you so much. You get to understand.
Twinini! Oh, need excuse, feel free.
Ẹ má bínú, à ń bọ̀ nsìn.
No problem. Madam Company Keeper.
ẹ ṣe wá náà. Nígbà tó dé tó bọ́ bàtà lẹ̀, tó ṣe ṣìrìní mi, ṣìrìní mi, ṣìrìní mi. Ṣó ní kó bàtà ìwọlé torí ó fẹ́ sùn ní ẹ̀sìn.
Yeah, hello. Yeah, baby, ṣó ti délé ni? Ah, okay. Ó wà ní yàrá. Mo ṣe ṣáwà tán sí i. Okay. I'm missing you already. All right. I love you so much. Mwah, mwah, mwah.
I go love o. Ìgbà wo ni Mr. Jide ṣì kúrò níbí báyìí? Less than an hour ago, lẹ ti ń ṣe "I love you, I miss you." Wetin happen gangan?
Babes, oh, you understand. Ṣorí tí kì í bá ṣe wípé Jídé ní very important meeting tó fẹ́ lọ lọ́la ni. I swear, bíbá ẹni kò bá sùn.
Kí ló le tó yẹn?
Ṣorí bí Jídé ṣe wà yẹn, ọkùnrin ni.
Látìgbà tí mo ti mọ Jídé, obìnrin ni mo máa ń pè àfi bó ṣe sọ yìí.
Ṣorí, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? O ò lè understand. Ṣorí Jídé yẹn, jẹ́ n bọ́ story ẹ̀ sìn.
Bọ́sítẹ̀. Yeah.
Ṣorí bí Jídé ṣe wà yẹn, tó bá handle obìnrin báyìí, wọ́n máa wò wípé kí ló ń ṣẹlẹ̀. Obìnrin yẹn gan, wọ́n máa scream, wọ́n máa sọ oríṣiríṣi nǹkan. Torí pé bó ṣe wà yẹn, torí pé ṣe wà yẹn, he has all it takes for a woman to go like, ṣé wọn, like, she understand.
My twin.
Ó ti wà nínú parí ẹ̀ rí.
Ah, my twinnie.
My sweetie, we be the same thing.
Gbà.
We too look alike. Ó like nǹkan tó dáa o.
Ẹnà.
Ṣé wípé ó máa ń ṣé pé bí ti máa lọ as in you enter, you hold the feel up as e go.
Ah. Ẹ̀rù Ah ah. Ó tiẹ̀ wọ́n. I dey tell you. Àní.
You be bad person o. You like good thing.
Tó bá rí bọ̀bọ̀ yẹn bad gan.
Yeah.
Ó
Yeah.
tó bá.
Anyway, ó ṣàmọ̀ wọ́n tèmi ṣàfẹ́sùn. Ó bá àdó kò bá àdó. Ṣáà má lọ ṣe kó lọ gbàgbé pé p má jẹ́ kó lọ mọ p ẹ o, má yẹ kó lọ mọ pàrọ̀ ẹ, mi ìfẹ́ wàhálà o.
Ah ah ah. You no trust me. Ọkùnrin kankan ò lè ever mọ pàrọ̀ mi.
I pray.
I don too sharp pass that level.
I pray o, I pray, I pray, I pray.
And wait, wait. Sórí Jídé bóyá wà yìí. Mo fẹ́ ó dẹ̀ wù mí lọ́kàn kó jẹ́ pé òun ni màá fẹ́. As in, ká tiẹ̀ jọ fẹ́ra to marry gangan ni òun ṣe kí ní as in to marry.
Ṣé wàá rí bí ìwọ ṣe pray wípé kí Jídé kó fẹ́ ẹ, lèmi náà pray pé kí Súnkànmí kó ṣe kí ni kó fẹ́ mi síra tí mo náà máa ṣe.
Mo bẹ́ ṣàmì, mo bẹ́ ṣe. O ní láti mọ nǹkan tí mò ń feel.
Oga, abeg, make I ping my price sleep.
A ò kúkú ṣayé aláyé, ayé tiwa làwa ń ṣe o. Tùní mi jẹ́ ká jàyé orí wa o. Tùní mi ò jẹ́ ká gbádùn ara wa. Ayé ó pé méjì, jẹ́ ká jàyé orí wa o. Tùní mi ò jẹ́ ká gbádùn ara wa o. Ohun tó bá wù wọ́n o, ẹnì kan máa sọ. A ò kúkú mọ̀ gbà tọ́lọ́jọ́ máa dé o.
Ẹ rántí ojú mi.
Tùní mi ò bóyá.
Mi ò really rántí face yín.
Ṣebí mi àti sister mi la wá sí church yín nígbà kan tẹ́ ẹ̀ dẹ̀ ríran seven sí sister mi.
Oh, yeah, mo ti rántí, mo ti rántí. Ah, sister yẹn ti wà ní US nsìn.
Bẹ́ẹ̀ ni sá.
Good, good. Glory be to God. But why tí ẹ̀yin wá sá fún church? Láti ìgbà tí sister yẹn ti wà ní US, ẹ̀yin ò wá sí church.
Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ o. Àdúgbò tí mo ń gbé ńgbà yẹn ló jẹ́ kí n lè máa wá church dédé, but mo ti move kúrò ńbẹ̀ yẹn sìn.
Oh, anyways, anywhere tí ẹ bá wà, I mean, ibikíbi tí ẹ bá ń lọ, àánú Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Me?
Àmín sir.
God bless.
Thank you very much, sir.
Amen. Bye bye sir. Yes sir. Oh, pastor.
Hey now.
Ọ̀rẹ́ mi. Eh, so o máa lọ sí church.
Oh.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ìgbà kan nìyẹn o.
Eh?
Yeah.
O máa ń ṣe deliverance.
Ah, hey now, necessary at times, eh, get. Ẹ wo, pásítọ̀ tẹ̀ ń wo yẹn, wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Anything tó bá sọ báyìí, ah, ó máa ṣe. Tó bá ní ṣó confirm, pásítọ̀ yẹn gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó confirm látàyé dọ́run ni. Ẹ̀mí Ọlọ́run tó tún wá ń gbénú ẹ̀, èmi ò mọ ibi tó ti gbé wá o. Ah!
Wọ́n ní lòkè ẹ lòkè.
Yeah. Ẹ wo, ẹ fọ̀rọ̀ pásítọ̀ mi sílẹ̀. Ọ̀rọ̀ church yìí máa kẹ́ lára gan.
Olúwa fún mi láyọ̀.
Yes, darling.
My darling, will you marry me?
Oh my God. Oh my God.
Please say yes.
Are you sure that you really want to get married to me?
Yes, and I need your yes.
Oh my God, I'm so happy. Yes, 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 yes. Ah, yes, I'm married. Oh my God. Jesus.
Darling, I love you too, baby.
I love you. I love you.
Darling, this is just for you to believe me that I'm yours and you are mine forever.
Oh my God. Oh my God. I love you.
Ah! Love you more, darling.
Oh my God, I love you. I love you so much. Thank you.
I love you more, darling.
Oh my God. Ah, I love you so much.
Darling.
I wasn't expecting this.
I love you more than you do, darling. Darling, ṣé wàá dẹ́ lè jẹ́ kí n lọ mọ̀ wọn daddy àti mummy báyìí? At least àti bá eré wa débi àmì. Ó yẹ ká lè gbà mí ẹ̀yẹ.
Baby, ṣó fẹ́ ká máa lọ sísìn? Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, I can't wait. Máa wọ́n sí, jẹ́ ká máa lọ.
Má jẹ́ kó jẹ́ sí i náà. Mo máa ní láti sọ fáwọn ọ̀rẹ́ mi ẹyọ kan àbí méjì. Tá bá tiẹ̀ máa lọ kíákíá bẹ́yẹn, ó lè jọ̀la, ó dẹ̀ lè jẹ́ ọ̀túnla. But èmi fúnra mi mo lè wait láti meet ìyá ìyàwó mi àti bàbá ìyàwó mi.
At last, I'm so happy.
I'm so happy too, darling. Ah.
Sweetie mi, tó bá ti ṣe tán, mo ti lo bedroom tán.
Uh-uh. Oh, toilet mọ́. Inú mi ò tí ì settle dáadáa.
But kí ló ṣe ẹ́?
Mo wà okay. Well, my tummy is doing. I'm fine.
Ó tẹ̀ feel pé o need láti rí doctor báyìí.
Rí doctor on top say I no wan shit again. I'm fine.
Ṣé o mọ̀ pé ó ti change gan ni? Mo notice nǹkan nípa ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. This is not the usual jovial person I used to know. Everything about you to change, o ti ń dull. Containers are going to change, o kò dull, jókòó, ṣe everything. What is really happening to you? Tell me, I'm your twin. Tell me.
Hey. Mo ní mo wà okay. Ah, dúró náà. Ṣé kò ń ṣe wípé òun fi pé mo ti lóyún? Ló ṣe ní kí lọ rí doctor. O ní brain.
Ah, ah. But ó dáa. Kí ni nǹkan tó wá ṣe é gangan? Tell me.
We are broke! Ah, Tony, we are broke. There's no money again. Ayé ti fẹ́ parẹ́. Look, I love you like so much. I can die for you. I can kill for you. Like nobody can mess with you when I'm there. Do you understand? Or make a year. That is the reason why I don't want us to go broke. Make dem no take us laugh. Owó tó wà nínú account là ń ná. Tá bá dẹ̀ náwó tó pọ̀ wọlé, we go broke fully now. We go broke fully o.
Twinny mi, ṣé nǹkan tó wá ń ṣe ẹ́ nìyí? No, kò sọ fún mi, ṣé nǹkan tó wá ṣe ẹ́ tó kò fẹ́ get ara ẹ̀ worked up over nothing? Mo ti máa sọ fún ẹ wípé kò jẹ́ ká máa pray. A ní láti máa ṣe àwọn nǹkan kan táwọn èèyàn máa máa emulate lára wa. Ṣé o feel bẹ́ẹ̀ ni?
Okay. As the Olusho that we are, so wetin go come be our prayer point?
As we dey so, àwa náà, àwa entitled to God. Sórí Ọlọ́run ọba tó wẹ̀, àjọkẹ́ ayé ni, àṣàkẹ́ tó bá di lọ́run ni. Sórí àti olè o, fraudsters o, yahoo boy àti olóṣòwò.
Like us.
Yeah. We are what? We are entitled to God. Ṣé wàá rí bá ṣe wà yìí? Tá bá kúnlẹ̀, tá bá ṣe kí ni, tá bá ṣe prayer, Ọlọ́run ó máa gbàdúrà wa. Ṣé wàá rí gbogbo àwọn tí mo kà lé yìí o? Anything that has to do bí i judgement, ó dẹ̀ dọ̀dọ̀ Ọlọ́run lókè, tá bá dókè.
Mommy Gio, let us pray.
Ó yá, máa bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo nǹkan ló máa fi ń ṣàwàdà.
Let us pray. Oh yeah, start.
In Jesus' name.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Lord, we commit this our job into your hand.
Amen.
Father, let more customers come in.
Amen.
Let more aristo people that has money, that has.
Amen.
Amen.
Babes! Ẹ̀yin babes, pẹ̀lú gbogbo recession sọ̀rọ̀ èèyàn ń pariwo ń ta lẹ́ẹ̀mejì gbé láìlọ́n tó tó ìwọlé.
Like seriously.
Nínú kí ni? Recession. Recession ò máa wà o. Nígbà tí recession wà ní wa, àwa wà ní kíni?
Down.
Town.
Sórí tún ní mi má ti bọ́dà rẹ̀.
Okay.
Ṣé mo pé yìí wà nílé? Àwa lè ṣe kíni? Àwa wà bí ta ti ń flex àti ń hot.
Ẹni bíbí tí ẹ ṣe ń wọ ẹ̀ẹ̀mejì lásán, ikùn mi ti ṣe kí ikùn mi ti yó, so mi ní láti mọ nǹkan tó wà nínú nylon tó wà lọ́wọ́ yín.
Wo ebi yẹn, na it go murder you. Ojú ẹ lórí o, that your lips, you no go touch am at all.
You see these goodies, they are personal stuffs. They're not for public.
Public.
So right now, inside the room, with our goodies.
Yes, sir. For me and my twin.
20.
Little things. Bye. Bye. Oh yeah, but
But kí ló máa ń ṣọ̀wọ́n girls yẹn gan-an? Why tó ṣe ń ṣe?
Shut your mouth! You see wetin you cause? Eh? Ṣé nǹkan tó fà? Kí ló ṣe ẹnu tó bá ti rí nǹkan, wọ́n máa tójú wọ́n máa ranjú wọ́n máa ranjú wọ́n. Kí ni problem ẹ?
Ẹ máa wo ṣé bí mi ṣe wà, ibi máa ń bó ní rédíò ni, inú mi kúkú dùn fún wọn ni.
Ò ń bọ́ nílé yọ, wọ́n tó bá yọ, wọ́n bá ṣe insult ẹ.
Màá dẹ̀ wá jọ ẹ lójú, forget, máa jọ ẹ lójú. Ṣé lálẹ́ tó gbé wọlé, màá wá gba ti tèmi bẹ́ẹ̀ yẹn tí wọ́n á ń kọ́.
Àlọ́ olólè, olólè, wọ́n sì máa fún ẹ sniper jẹ o, ológun o. Ah! Wọ́n lè máa ní kó tẹnubọ̀ kí kò tẹnubọ̀, kí ni problem ẹ? Wọ́n máa fi ẹ pa bó ṣe ń ṣe yìí ni.
Ó dà tí bá gbà má gbàánu ẹ̀, ṣùgbọ́n mo promise ẹ pé màá gbàánu ẹ̀, jẹ́ ká jó. Ti tẹ́ tán ká máa jó.
Ẹ kú jókòó sá.
Ṣé dáadáa ni?
Yes sir, Olúwa máa ṣàgbára dọ̀tun sir.
Ṣé ẹ bínú sí mi pé mi ò ráyè attend sí yín last time tẹ́ wá?
Ah, rárá sá o.
Ah, okay, good. But secretary mi sọ fún mi pé ẹ̀yin méjì ni ẹ wà lọ́jọ́ náà.
Bẹ́ẹ̀ni sir, actually èmi àti twin mi lájọ wá.
Oh, àwọn wá ń kọ́?
Wọ́n sáré lọ ṣiṣẹ́ kan tó wà very important kó má bàa bọ́ mọ́ wa lọ́wọ́ ni.
Ah, good. Ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé báyìí a máa yọrí sí rere ni. Iṣẹ́ tẹ́ wá ń ṣe ò ní díṣẹ́ mọ́ yín.
Àmín.
Ẹ dẹ̀ máa lọ sókè ni. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé báyìí a máa yọrí sí rere. Iṣẹ́ kékeré owó ńlá ni.
Àmín.
Kí ni ẹ wá fẹ́ rí mi fún?
Pastor, lórí business wa tí ò lọ déédéé ni mo ṣe wá. Then ọ̀rẹ́ wa tó introduce wa sí yín jọ yẹn, òun ló jẹ́ kí n mọ̀ wípé kò sí nǹkan kí nǹkan, ìṣòro kí ìṣòro, anything nílẹ̀ ayé jẹ́ pé tí ò dáa, tí ò bá gbé wá síwájú yín báyìí, ẹ máa bá solve ẹ̀ ni.
Ẹ má dẹ̀ṣẹ̀ sí Ọlọ́run wa. Ọlọ́run ni àwa kọ́. Ọlọ́run nìkan ló máa ń find solution sí problem tí everybody bá ní.
Pastor, ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ transfer ẹ̀mí sí Olúwa yẹn, kẹ́ ẹ transfer ẹ̀ sínú ayé mi directly.
Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ nílé a máa yọrí sí rere. Màá wá make sure pé mo transfer ìmísí Ọlọ́run directly sínú ilé ayé yín.
Ẹ ṣé pastor, ẹ ṣé.
Ẹ má worry, Ọlọ́run á fún wa ṣe. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ah, mo dúpẹ́ pé ẹ jẹ́ kí ọmọ yín mọ̀ ọ̀nà ilé Ọlọ́run. Kò rólé adáhunṣe, bẹ́ẹ̀ sì ni kò rí ilé oníṣe. Ó tọ̀ yín wá. Tó bá rí bẹ́ẹ̀, bàbá. No, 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 what are you doing? What is that? No, don't do that. Don't do that. That's satanic.
Twinny mi, so lọ jẹṣẹ́ pásítọ̀ yẹn lẹ́yìn. Eh, you this badoli girl, o lọ jẹṣẹ́ yẹn lẹ́yìn àbí? After tèmi àti ẹ sọ pé kájọ lọ ni, kájọ ṣe two sum, kájọ ṣe gbogbo ẹ̀ bá ṣe máa ṣe usually, right? Oya, just me, just me, just me, just me.
Twinny mi, mi ò mọ̀ wípé pásítọ̀ yẹn bad tó yẹn. Ọmọ ìgbà tí mo débẹ̀ lásán, tí mo kọ́kọ́ gbéjà wọlé fún máa yẹn, tí mo kọ́kọ́ seduce ẹ̀, tí mo kọ́kọ́ wọ̀ bá kọ́kọ́ wò gbà àtàlélé tó wọlé. Àwọn ìgbà tí máa ṣe finishing tán, tí mo parí ẹ̀, tí mo mú láti sàlẹ̀ dókè. Mo kí máa yẹn ní rírí tó bad tó yẹn, máa yẹn kọ́.
I believe you. I get faith in you.
Àti sàlẹ̀ bó ti bẹ̀rẹ̀ ṣe yẹn.
Bad girl. Gbogbo everything kọ́ o package ẹ̀ fún. Ṣó ṣẹṣẹ báyìí? Ọ̀ṣẹ̀yẹ náà. Hey, bad girl.
Ìgbà tí mo wá fẹ́ ṣe bẹ̀bẹ̀ tuntun, another design tá àti ti jà rárá tó sì jẹ́ ní òun tí mo ṣe fún máa yẹn lásán, tí mo di tébù mu látọwọ́ yẹn, tí mo gba pásítọ̀ lọ́wọ́ ẹ̀ báyìí, tí mo gbé mi fún ọmọ máa yẹn, ó gbàgbé orúkọ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kọrin tuntun ni.
So lọ́rọ̀ kan báyìí sí, wọ́n ti pọ̀ anointing sí ẹ lára. Wọ́n tún ṣe kí ni, wọ́n tún da Holy Ghost water lu ẹ.
Látòrí Angel Michael, Angel Gabriel, Uriel, Raphael, gbogbo wọn ló ti sọ̀kalẹ̀ sí mi lára báyìí. Kíkọ́ máa ṣàánú etí, kíkọ́ máa bless èèyàn lọ ni.
Anyway, ṣòro mi ò bínú o. Iṣẹ́ pásítọ̀ ni wọ́n jẹ́ lẹ́nu. Ṣòro èmi bí mo ṣe wà yìí ẹ, mo máa ṣe kí ni, mo máa equal ẹ̀. Èmi á wá ṣe kí ni, màá jẹ́ṣẹ́ níbi àáfàá kan àbí mo tún lè jẹ́ṣẹ́ babaláwo gbogbo gbéwúdé. O get, agbára ló máa pọ̀ sí mi lára.
Jẹ́jẹ́ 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 láyé.
Bad girl. Oya, pray for me.
Kí ló ṣẹlẹ̀?
Baby, kí ló tó fẹ́ rọ fáńdò mi náà? Ó lè relax àrẹ.
Bíbí ara mi ti wà lọ́nà. Nǹkan tó kó ìlú ń dà mí láàmú jọ lẹ́nu sáyẹn pé ara mi ti wà lọ́nà gan-an ni Ọlọ́run.
Tó ṣe báyìí, eh? Ah, calm down. You need to rush ara ẹ̀ náà. Eh?
Ara mi ti kún gidi ni Ọlọ́run.
Calm down. Kí ló tó mu mixture? O ti mu wine the other time, o tún wá mu bí ẹ̀ ń sìn. Be you understand?
Baby, ṣé gbogbo òye tí mo ti ń yẹn eléyìí máa fi flush yẹ kí ni ẹ̀ máa dúró gbáàgì wàá lè gbádùn mi ní.
But ó máa cause hangover fún ẹ náà.
Bọ́ fango falẹ̀.
Better be careful in everything you do. If you see trouble, run o. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, ó ń kú. Abèlè ń tàṣà ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ó ṣe tán àti dákẹ́.
Baby, ṣe wà ókè.
Rọra ṣe jẹ́jẹ́ láyé o, jẹ́jẹ́ láyé.
Bọ́lá wọn dìde. Bọ́lá wọn dìde ní tí wọ́n jàre.
Oh my God, ọjọ́ ti lọ.
Dá mi lóhùn, mo ti fẹ́ máa lọ.
Ọmọ yóò bad. I know.
Anyway,
Oh baby,
wo fi mí sílẹ̀ náà. Ṣé o mọ̀ wípé contract ta ni ó ti expire ni?
just like that.
Bó dá mi lóhùn, mo ti fẹ́ máa lọ jàre.
Ó ga ọ. Ọmọ yìí lásán, iyọ̀ ẹ ti pọ̀ jù. Gbà.
Bọ́lá hàn, bó èlò ló kó sí ibà?
5,000 ló wà ń bẹ̀.
Bọ́lá hàn, mo mọ̀ pé òun ṣeré ni, mo dá mi lóhùn jàre. Fún mi lówó náà.
No, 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 no. Tó bá jẹ́ kó stop ẹ̀. Ah, ẹ lóye kí wọ́n á fún ẹ.
Bọ́lá hàn, bọ́ ó fọ́nì, wo dúró mi náà. Ṣé mo jọ àwọn olóṣù ẹ̀gbẹ̀gbẹ̀ títì ni? Àwọn cheap olóṣó. Wo dá mi lóhùn jàre, 50K lówó mi, 45,000 naira balance mi. Fún mi, ó yẹ kí n máa lọ.
50 bay.
Yes!
Jọ olódún kan lèmi ni. Dá mi lóhùn, ó tó yìí síbẹ̀ ni.
Ṣé o wà alright? Gbọ́dọ̀ sọ, wọ́n máìkì change ẹ̀ fún ẹ o. Fún mi ní jíní jàre, ah, kí ló mean? Ó ṣe máa sọ pé ah, ó ṣe máa ní ọba fún mi ní 5,000 naira mi. Ó ṣí èrè ni.
Kí ló ṣe ẹ́? Tí máa gbá etí ẹ̀.
Ah, mo rò pé wọ́n bí ẹ dá. Ọ̀rẹ́ ti yé mi, ó fẹ́ lọ wọ́n ṣàṣìfẹ́ mi àbí? Kò lè work. Kò bí ṣe máa ṣá ẹ̀ dá. Kò ṣe kí ni? Fún mi ní ṣá, fún mi ní ah, ẹ. Bọ́tí ló pè mí àbí? Bọ́tí ló pè mí. Ṣé bọ́tí ló pè mí? Fún mi, fún mi, wọ́n. Ọlọ́run burúkú ni ẹ.
Yeah. Oh, thank you very much, sir. Thank you. Honey, guess what? Tó bá fi máa the ending of next month, ibi iṣẹ́ wa move mi padà sí branch tí mo wà tẹ́lẹ̀.
Are you serious?
I am very serious.
Oh my God! Thank God, thank God, thank God, thank God, thank God, thank God, thank God.
Thank God. Ah.
Baby, that place is even close to the house, you know.
Yes. Èmi àti Adé lè máa ríra gbogbo gbà ń sìn.
Definitely.
Baby. Àbí wàá kúkú fẹ́ kọ́ máa kó mọ́ nílé?
Mm. Ó ti bẹ̀rẹ̀. Kí ni nǹkan tó ń kún ẹ lójú?
Ìwọ ni.
Eh? Mm-mm. We are sticking to our initial plan.
Okay. Introduction first, then I'm all yours.
Introduction first. Then I'm all yours.
This is what you've been telling me.
Mm-hmm.
Okay. I love you, baby.
I love you too. Hello? Yeah? Fún mi. Kí ló ṣẹlẹ̀? Okay. Ẹ má worry, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Yeah, ẹ ṣé, ẹ ṣé, yeah.
Sorry, baby. Kí ló ṣe fún mi?
Fún mi, àwọn sọ wípé àwọn àti àwọn ọ̀rẹ́ wa kan wọ́n ń jà. Yeah, so wọ́n wá fi ọlọ́pàá gbéra wọn. Something like that. I'm not sure.
No, that's not good.
Yeah.
Should I just come with you?
Oh, no, baby, no. Oh, need láti tẹ̀lé mi. I'm sure it's not something serious. Oh, let me just go there and sort it out. Because tó bá tẹ̀lé mi, tó lè rò bóyá ọmọ mo fẹ́ fẹ́ lójú or something. Let me just rush quickly, okay?
Okay.
Yeah?
Honey, just calm, okay?
Yeah? Okay.
And this is what I've been saying. Bí a kò máa bọ́ nílé, kó má gbé ń bẹ́yẹn mọ́. Báwo làwọn ọ̀rẹ́ ṣe máa bára wọn jà tó máa fọlọ́pàá múra wọn?
Baby, look, we'll talk about that when I get back. I need to go, okay? I'll call you, okay? Take care. I love you, ma.
I love you too.
You better be careful in everything you do. If you see trouble, run o.
Tó ń ṣe jẹ́jẹ́, ó ń kú. Abèrè ń
Hello?
Ẹ báwo ni Ṣèyí?
Mo wà okay, mo wà okay.
Kí ló ń ṣẹlẹ̀?
Fún mi ní o.
Kí ló ṣe?
Ó wà ní police station ní.
My God! Kí ló dé gbé dé police station?
Àwọn èèyàn kan ní issues, wọ́n ṣáà ń lajà, ó ṣáà làgò mọ́yán lórí ṣá.
Mo dáràn. Báwo ni Fúnmi ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe máa làgò mọ́ ọkùnrin lórí?
Irọ́, self defence ni, self defence ni.
Ah, my God! Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Ẹ ok, ibo wa ìwé ni wọ́n wà báyìí?
Ah, èmi ò sí lára ọ̀dọ̀ tí ń ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, I'm on my way to Ìlọrin.
Ha! Ẹ ok, ó dẹ̀ turn.
Ah, mo ò ní lè padà ó tí ń ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí. Mo ti dógbòmọ̀ṣọ́ o.
Ah, Ògbómọ̀ṣọ́.
Yeah, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ jọ ìwọ lọ síbẹ̀ mọ́ tó ṣe fẹ́ yanjú ẹ̀bí tó bá bá dé kó try láti pè mí, ṣùgbọ́n nǹkan tèmi náà bá lè ṣe lórí fóònù, so I'll do it.
Èmi ò mọ èèyàn kankan tí fẹ́ pè é.
Ọlọ́run ní jẹ́ ká ra burú, try láti understand nǹkan tí mò ń sọ, nǹkan tèmi náà ń bá lọ, nǹkan tó wà very very important ni.
Ok, ṣé ó máa wá dúró síbẹ̀ fún ọjọ́ fún 3 days ní báyìí?
Ibi tí a bá kàn yanjú ẹ̀dẹ̀ wọ́n pè mí, so nǹkan tí n bá lè ṣe lórí fóònù, I'll do it, jọ̀ọ́ torí Ọlọ́run.
Okay, mo dáná. It's okay, ó dáa.
Tún mi kan mọ́ o, jẹ́ ká jọ máa gbádùn owó. Ilé ayé tá wà yìí, ó yẹ ká ṣe jẹ́jẹ́ ṣá. Jẹ́jẹ́ jẹ́jẹ́, ó yá ó yá.
Ẹ̀rí pọ̀ dàrán làwọn ọmọ ìṣá. Èyí fún mi yẹn ń tiẹ̀. Nǹkan tó yẹ kó wà nú orí ẹ̀kọ́ ló wà nú brain ẹ̀. Owó ẹ̀kọ́ ló yẹ kó kọ́kọ́ gbà ní. Kó sọ pé bá a mọ́wọ́ mi náà o. Tó bá gbowó tán, wàá ṣe nǹkan tó yẹ kó ṣe, ó wá ṣe tán. Ó dùn mọ́ ẹ, ó ṣe tán, ó wá ń bèrè owó, ó wá di pé èèyàn ò fún ẹ lówó, wá ń pàgọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní gún ẹni ẹlẹ́ni. Ẹ́ irú láìfo lélẹ̀.
Tó bá yá, wọ́n máa láwọn àtòun àti twinny òun, àwọn làwọn sharp jù. Pana sharp la máa ń lo every time. Ẹjọ́ ṣé Panadol kan wá ló lò lọ síbẹ̀ yẹn báyìí?
Àwọn ìbejì ọ̀rọ̀. Big sis, ẹ̀yin gan try o. Ibo lẹ ti kó àwọn twin yẹn?
Wọn kúkú ń ṣe twins. After tí mo blend wọn tán, náà sọra wọn di twin ní ọ̀ràn. Ẹ Blessing, ṣebí ìwọ náà mọ bó ṣe dọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni o, àwọn ọmọ idiot yẹn, ọmọ rádaràda burúkú yẹn, kọ́ ṣáà máa fi life tuntun, kọ́ ṣáà máa fi kó bá wa.
Wọn tiẹ̀ lè kó bá yín. Ẹni tó dáràn lọ́lọ́pàá tí mú tó wà nù sẹ́ẹ̀lì yẹn, kò sí nǹkan kan tó kẹ̀yìn.
Ẹni tó ṣẹ̀ lọ mú àbí? Ẹni tó ṣẹ̀ lọ mú. Big sis. Ní ẹnu yín, ẹni tó ṣẹ̀ lọ ti mú yẹn. So pẹ̀lú gbogbo connection yín àti gbogbo link tẹ́ sọ pé ẹni ẹ lè fi help tó ní mi. Ẹ lè fi help ẹ̀kọ́ bail out.
Ṣé tó bá gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, connection tí mo ní, is it meant for those kind of thing? So nísìnyí torí mo ní connection, màá lọ bẹ̀ o pé mo fẹ́ bail ẹ o. At the end of the day, wọ́n á máa ṣe investigation, wọ́n á máa lọ tún nǹkan tí ò yẹ kán tú. Orúkọ tí mo ti build for so many years, you just want to rubbish it just because of that rubbish. No, I can't do that. I'm sorry.
No p. Ṣé wá rí ẹ̀yẹ pinch you might? Gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́ o. Pátápátá. Ṣé wá rí nǹkan tí máa fi ojú yín rí? Una go smell una self like this, eh? E go be like say you shit for body. You go see.
Ìbọn nìyẹn kọ́ ọ̀gá bá gbèsè ọ̀rẹ́ come back here.
Ṣé orí ìwà àti kejì ẹ yẹn gan? Ẹ ní sínú ilé yẹn mọ́, torí láti inú sẹ́ẹ̀lì yẹn lẹ́tí máa wọ gbó lọ.
1 billion owó tí ẹ̀ lè tí àwa ṣe ní.
Àbí màá gbọ́ wọn ṣẹlẹ̀ ìṣòro eléyìí fẹ́ máa lè mọ́.
Ọkọ̀ náà lè máa Empty threat.
Tó bá lágbára tó ní ọlọ́dẹ ìlú èkejì.
Wo sísí mi, ṣé kí n má tàn ẹ́, màá make sure pé girl yẹn ó lo 48 hours nínú cell kó tó fojú kan wọn.
Ẹ jọ̀ọ́ sir, ẹ wo ìgbà tí bọ̀bọ́ yẹn try láti fún lọ́rùn ló ní pé kóun kọ́ ṣàkàrà ẹ̀, self defence lásán ni.
Ló bá fi gò fọ́ lórí àbí? Kọ́ mi nílò ń gbà yẹn náà.
Mi ì dẹ̀ wá try láti kọ́ yín nílọ o. Mo kàn try láti sọ fún yín náà ni wípé pé it was not a deliberate act.
Oh, were you there?
I was not there sincerely. I wasn't. But ṣẹ́rí, twinny mi ni, bestie mi ni, I dey love ara wa gan. Kò dẹ̀ sí nǹkan tí kò kí n sọ fún mi. Ẹ̀dẹ̀ máa wá wo bọ́bọ́ yẹn ló jẹ̀bi o, torí wípé wọ́n ti jọ ní agreement owó tó máa gbà kó tó di pé ó tẹ̀lé lọ sí hotel. He was just trying to.
Ó máa dúpẹ́ pé bọ̀bọ́ yẹn ò kú. Tó bá jẹ́ pé bọ̀bọ́ yẹn kú ni, kò bá worse jù báyìí lọ.
Àti ẹ̀dúpẹ́ sá, àdúpẹ́.
Bó wẹ́ṣá, by Monday ń sìn máa transfer case yẹn lọ sí court because attempted murder ni.
Ah, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Ẹ má jẹ́ kí case yẹn lọ sí court, sir. Please. Ah, ẹ má bínú, one minute, sir. One minute. Sorry, sir.
Kí ló ń try láti sọ?
As I was saying, mo ní pé sir, ẹ ṣe rí case yẹn.
Mo ń gbọ́ ẹ.
It was not a deliberate act. Ṣó ti yé yín?
Yes.
So ẹ jọ̀ọ́ sir, for help wa. Ẹ kò ṣe favour fún wa sí, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́.
Mo tẹ̀ ti ṣe sórí bọ̀bọ́ yẹn, ó jẹ̀bi kò tẹ̀ jẹ̀bi, ṣùgbọ́n ó kàn jẹ́ pé àwa ọlọ́pàá a kì í fi ojú rí ẹ̀jẹ̀.
Ẹ ah, a ní kí ẹ bá mi sọ di case kékeré sir, ẹ try.
Ó ti ń di kékeré báyìí.
Ẹ tún bá wa clear sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ bá wa clear sí i.
Mo ti ń clear ẹ̀ sínsìn báyìí báyìí báyìí.
Okay. Ẹ bá wa sọ fún àwọn boys yín pé kó ya case file yẹn náà.
Case file wo? Àbó case file tó ti yà tipẹ́tipẹ́.
Okay. Ṣé ẹ ní tilẹ̀kùn ni?
Ilẹ̀kùn. Wọ́n bí ìyá ọmọ náà tó máa ṣí ilẹ̀kùn yìí.
Okay, ó yá. Ẹ má gbàgbé nǹkan tẹ́ sọ sá o.
Owó gbàgbé, kò sí nǹkan kan lórí ọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
Ó yá, ó yá, ó yá.
Ká díjú, ká ṣe bí ẹni kú, ká mọ ẹni tó nífẹ̀ẹ́ yàn. Tó ẹni mi, gbogbo àwọn tájọ́ ń gbélé, gbogbo wọn ló sá fún mi. Ṣé wá rí èyí tó dùn mí jù, òun ni ti big sister yẹn, nítorí pé mo wà ní police detention.
Olórí burúkú máa ní gbogbo àwọn yẹn, gbogbo àwọn tó dárúkọ yẹn, àwọn yẹn, wèrè ní gbogbo wọn pátápátá.
Tó ẹni mi, ṣórí èyí tó ká mi lára jù nínú gbogbo ọ̀rọ̀ yìí, òun ni ti ọ̀rọ̀ Jídé yẹn tí mo pè ní fiancé mi, kí Jídé máa sọ pé òun ò lè padà, tó dé mọ̀ wípé mo wà ní police detention. Ah! Kò máa sífẹ̀ẹ́ mọ́ láyé yìí o.
That's human being for you. Eh? Ṣe bí ọjọ́ tó dé bí báyìí tó bẹ̀rẹ̀ sí ní máa flaunt ring, tó ń flaunt ring pé kinní kan kinní kan. Ebi tí mo rí pé olófò ni bọ̀bọ̀ yẹn. But tí bá sọ̀rọ̀, ó máa dàbí pé mo wish ẹ well, mo dé rọra wò tèmi, àbí?
Tó ẹni mi, ìwọ nìkan ló dúró tì mí nígbà ṣòro. Ìwọ nìkan ló fi ara ẹ lẹ̀ fún mi kí n lè jáde ní police detention. You are more of a sister than a friend. O really show me love me dey expect. So true love báyìí ló ní sí mi. Ah, I love you so much. Sórí ìfẹ́ mi àti ó tún wá lé times 20 sí.
I love you too. You know I love you, right? Tí n bá dẹ̀ ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún? Nobody. So I got you. Anyway, wo jẹ́ kí n fún ẹ ní gist, proper gist. Ṣé orí DPO yẹn? Ha! Bàbá ńlá olórí burúkú ni máa yẹn. Ṣé orí nígbà tí mo bẹ̀rẹ̀ gbogbo àwọn kinní yẹn báyìí, tí mo ṣàbẹ̀rẹ̀, tí mo ṣe pé ẹ jọ̀ọ́ sá, ẹ mọ̀ wípé kinní kan ó fẹ́ máa lera. Ṣórí tí mo gbá kinní yìí mú báyìí. Ah!
Cassava.
Ọlọ́run àlọ́ lèmi gan ṣe kíni mo strong pé mo ti ẹ̀ lẹ́mìí díẹ̀. If not, wo a ṣe ń release wọn ní police station, ilẹ̀ bá máa resume sí hospital. Oh, kò easy.
Tó tó yẹn ni.
Ah, no be small matter o. Mo lo oògùn ẹ̀jẹ̀ nígbà tí mo I still dey lákọ̀.
Ah, ọ̀rẹ́ mi, I trust you. Mo fún gbogbo.
Ẹ̀ nà.
Ẹni bọ̀bọ̀ ìdẹ́ ń pa mí.
Tálẹ́ni tó ń pè é tó ń cut call bẹ́ẹ̀?
Ṣé bí bọ̀bọ̀ Jídé yẹn ni?
Really? Jídé ń pè ẹ́?
Yeah. Tó lè jẹ́ kí inú bí mi jù, wàláì mo máa ṣépè fún un.
Ṣépè fún un ní láti ṣépè fún un. Ó fẹ́ kó mọ̀ pé òun ti wà around ni, òun ti dé láti Ìlọrin. Mr. Ìlọrin.
So ó fẹ́ mọ̀ bóyá mo ti dé láti police station àbí? Bàbá olórí burúkú ni bọ̀bọ̀ yẹn.
Anyway, ẹ máa bẹ ṣe máa sort ara yín. I want to go and see Momsi.
Gbà wo ló máa dé báyìí?
Ah, mi ò mọ̀ o. Táwọn customer bá pè, mo lè máa divert yín, but tá bá pè, I'm gonna what? Divert my waka. Take care of yourself.
All right, you too.
Okay, bye.
Má pẹ́ wá mi ra nǹkan bọ̀. Àwọn olórí burúkú làwọn ọkùnrin o. So Jídé lè ṣe orúkọ báyìí fún mi. Kò sí problem. Kò sí wàhálà. Ó tiẹ̀ ti dá báyìí. Ìní gangan ló máa mọ̀ pé mo ní touch lórí. Kò sí wàhálà. Á rí mi wò bí ìrànṣùn.
No, kò lè work bẹ́ẹ̀. Sir, owó yẹn kéré ni. Sir, ṣé ká yọ billboards kúrò mẹ́rin sìn? Ẹ̀hẹ́, ṣé yìí náà rí?
Tí ẹ bá wà inclusive, ó máa wọ̀n. All right, sir. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Mo ní pẹ́ dé office. Ẹ jẹ́ kó send ẹ sórí system mi. Màá process ẹ, sir. All right, thank you very much, sir. Thank you. Baby, I have to go now.
Okay, but are you sure you're not going to change your mind?
Change my mind about what?
Pé kó má lọ síbi iṣẹ́.
Baby, you know that's not possible. I told you pé mo ní very important meeting láàárọ̀ yìí.
Okay, bye-bye. Bye-bye, bye-bye, bye-bye. Be going.
No, what's that?
Go to your work.
Oh, what kind of bye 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 is that? Are you pushing me away?
Bye. No, I'm just telling you to go.
Then you can say the bye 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 with a very sexy voice.
Okay. Bye.
And I love you.
I love you too, baby.
Okay, I'll see you.
Yeah, have fun at work.
Have fun? I'm going to work.
I know. I'm just saying you should have fun.
All right, baby.
Kí ni kí n bẹ́ẹ̀ ṣe?
I'll call you. Tó bá ti dọ̀sán máa pè ẹ́ kí n sọ fún ẹ. All right. Yeah. I love you. Maria mo fọ́.
Ọkọ mi. Ọmọọlá, bíbí ni mo bí ẹ o, ìwọ náà dẹ̀ máa bí tiẹ̀ lágbára Ọlọ́run.
Àmì mà.
Kò wá kí n ṣe àmì lásán. Ṣé bí wọn náà ṣàlàyé fún mi pé medical report sọ yìí pé ṣáká lára ẹ̀yin méjèèjì dá ìwà àtọkọ ẹ̀ pé kò sáìsàn kankan lára yín, àbí? Ṣó wá rí àwọn oògùn tán kọ fún yín bẹ́ẹ̀ bá ṣe ń lò kó tó máa túbọ̀ máa mu àgbo ẹ̀ déédéé.
Mọ́mí, mo máa gbọ́. Ẹ́ mo lágbo tí mo mọ̀. Àmọ́ ó ti korò jù màámi, ẹ wò ó ti sú mi. Ìgbà míì tí bá mú báyìí mo máa bì ní. Ṣé bó ṣe máa ń le láti lóyún ní màámi?
Ọlọ́run kò ní jẹ́ kó lè mọ ẹ sórí kó tó máa ṣe ìṣọ́ òru ẹ kó dẹ̀ máa gbàdúrà.
Mọ́mí, mo ń gbàdúrà. Ẹ́ mo ń gbàdúrà, mo ń gbàwẹ̀.
Mo rí ẹ pé òun pray dáadáa, òun pray. Ṣé mo rí pé àsìkò tó wà yìí orí lè nídìí àdúrà àti àwẹ̀, kó dẹ̀ múra sí àdúrà ẹ̀ gbígbà dáadáa àtàwẹ̀, wàá rí pé kíákíá ń sìn Ọlọ́run máa dá ẹ lóhùn ayọ̀, wàá rẹ́sì ayọ̀ láìpẹ́ lágbára Ọlọ́run.
Anyway, màámi, kí ni kí n máa ń ṣe? Ṣé rice or pando?
Ṣé ká má tọ̀ra wa? Ẹ wò, kò sí obìnrin tí ò fẹ́ marry o. But àwọn ọkùnrin tó wà níta, wọ́n ready láti settle down.
Mo má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe gbogbo obìnrin ló ready àti marry. It is not every lady that is ready to settle down in an husband's house.
Àti gbọ́, kò ń ṣe gbogbo obìnrin ló ready àti marry. Bó ẹlòmíì fẹ́ bímọ náà, wọ́n á ṣáà bímọ. Torí tẹ́ bá wò ó sí, baby mamas pọ̀ ju àwọn tó wà nílé ọkùnrin lọ, kéèyàn tiẹ̀ bímọ, àbí?
Of course, yes. After all, big six wa gan kó tó jẹ́ ọ̀gá wa pátápátá, ó ṣàná ọmọ ní yunifásitì.
Ẹ ká tiẹ̀ wá sọ pé big sis ti bímọ, wọ́n fàgbàrà bímọ. Káwa náà tiẹ̀ bímọ, ẹ jẹ́ ká ní serious relationship. Ẹ rò pé ká fáyé wa ṣe nǹkan gidi ni.
Serious relationship?
Yes.
Pẹ̀lú irú iṣẹ́ tá à ń ṣe yìí.
Ẹ ńgbà tó ń sọ̀rọ̀ sí oní níṣẹ́ tá à ń ṣe, ṣé iṣẹ́ tá à ń ṣe ìkọ́ni ṣèyí tí meet Sukom tó fi marry ni? Yes, àbí ṣé ó ń ṣiṣẹ́ ní ẹ̀fọ́ ni? Àbí iṣẹ́ náà àdó àbí mobile àbí ṣé ìjọ ṣé lè pé ló ti ń ṣiṣẹ́ ni torí kò yé mi mọ́ ẹ fẹ́ dorí mi rú báyìí. Àbí iṣẹ́ ọ̀la ló ń ṣe tó fi bó ló ti pàdé Sukom? Iṣẹ́ yìí náà ló ń ṣe náà, àbí kí lè fẹ́ sọ pé ó ń ṣe?
Fún mi ò ń jáde ni.
Yeah. Mo fẹ́ sáré rí ìkan nínú àwọn clients mi ní BGC.
Ẹ ló bẹ̀, ǹjọ́ má bínú, observation, mo ní question kan tí mo fẹ́ béèrè, jọ̀ọ́ má bínú o. Mo notice pé lẹ́njọ́ mẹ́ta yìí, ìwà àti twinny ẹ̀ kì í ró ẹ̀ kì í bára yín sọ̀rọ̀, kò tiẹ̀ sí phone conversation.
Just shut up! Jọ, kí ló fa rubbish náà? Ṣé ìwọ àti ẹ̀ jà ni? Àbí o ti delete number ẹ̀? Mo wá ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe ṣe yìí? Ṣe yìí kọ́, ó dàpọ̀ orí yóò pè. Ó lè lọ bí gọ́ọ̀gù.
Ṣé paramount ló wà lẹ́nu?
Ó ti bínú. Ìyẹn fi hàn pé two birds cannot play forever.
Yes, you are right, my dear. Wo ọ̀rọ̀ marriage náà sọ lẹ́ẹ̀kan yẹn. Ibi tẹ́ ti marry pé wà important ni. Ẹ wo ẹni tó ti marry, ẹ wo ẹni tó sì marry nsìn. Ẹ wáyé wa.
Kò tiẹ̀ lè sórí o níbi tẹ́yìn wà yìí o lèmi ti máa má rí máa gbọ́ ọmọ wá kí yín ẹ ṣáà tẹpá mọ́ṣẹ́ tẹ́ bá padà bímọ gan lè fiṣẹ́ lọ́mọ lọ́wọ́ kò sí àwọn èèyàn ṣáà máa ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí n fiṣẹ́ lọ́mọ lọ́wọ́ oríṣi iṣẹ́ níṣẹ́.
Èwo lọ̀rọ̀ òṣèwọ́ ní ibi tá máa wà, ibi tá máa jókòó sí ni, kí ló ṣẹlẹ̀, kí la gbé, kí ló jù? Àjọ máa marry ni. Tó bá tí màá dẹ̀ sí marry, tó bá lọ lé ọkọ ẹ̀, àjọ ń lọ ni.
I'm coming.
What's wrong? Are you okay? Hmm? What's this? Ah, sack letter. Eh? What's this? How come? Why?
Bó ṣe ń bínú náà nìyẹn. When I got in this morning, general manager pè mí pé wọ́n fẹ́ rí mi ní head office. So I went. And when I got there, secretary lọ fi lẹ́tà ìpàdé mi. And I was happy. I thought it was actually a letter for promotion. Not knowing pé wọ́n relieved me of my official duty ni.
Hey, but you have served this company very well. Eh? With all your might. Ó dẹ̀ wà lára àwọn òṣìṣẹ́ tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ sí jù. You don't deserve this, baby. You don't. You don't deserve it.
Actually, mi mọ bí mo ṣe rìn dé ọ́fíìsì padà. Gbogbo ìrìn mi láti headquarters dé ọ́fíìsì kò yé mi. Mo kò ṣáà rí pé mo ti dé ọ́fíìsì ni.
Okay, GM tó pè nǹkan. Have you tried to call him? Maybe he can help. Ẹ̀yin méjèèjì ṣáà close.
No. In fact, when I got there, tí màá dé ọ́fíìsì padà, kò sí general manager láround mọ́. Ẹ̀ ṣe rọ́rọ̀ yìí, ó ju agbára general manager náà lọ. Wọ́n ní àwọn board ni wọ́n ṣe meeting pé kán relieve me of my duty as the sales manager. Wọ́n ní sales wa ti ń drop láti over 5 months.
Why they being so cruel? Eh? Why do they want to put that blame on you? Ṣé bí economy country ló fa gbogbo yẹn?
Àwọn rí bẹ́ẹ̀, somebody has to take the fall. Àwọn rí bẹ́ẹ̀. Baby, mo fẹ́ freshen up so ọpọlọ mi á lè tiẹ̀ cool off.
Okay, ẹ bóyá màá dé bẹ̀ set table báyìí so that you can eat.
No. Can I eat anything now?
No, baby, please.
I am fine. I am fine.
Just a little. Okay.
Ọlọ́run jọ ní bleeding máa stop báyìí torí ọ̀nà. Gbogbo ara mi.
Tún ní mi kan mọ́ o, jẹ́ ká jọ máa gbádùn o. Ilé ayé tá wà yìí, ó yẹ ká ṣe jẹ́jẹ́ ṣá. Jẹ́jẹ́ jẹ́jẹ́, óyá óyá, jẹ́jẹ́ jẹ́jẹ́, ẹ̀yin ọmọdé wọn jẹ́jẹ́ jẹ́jẹ́ láyé. Ìbáyé ń dògbò jẹ́jẹ́ tó ń rọṣọ jẹ́jẹ́ jẹ́jẹ́. Ìlú tó lọ́ba tó níjòyè jẹ́jẹ́ láyé. Mọ̀jà mọ̀sálà má kíkanjú.
Babe.
Please, do not touch me again.
Baby, stop now.
Stop what? Please. Irú obìnrin wo ni ẹ náà? I've been home since over 2 hours. You were nowhere to be found. Mo wà níbí títí títí mo lọ kitchen. Kò sí nǹkan tí màá jẹ ní kitchen. Ṣé o fẹ́ kí n dé ni?
Baby, baby, look, I'm tired, okay? I'm really tired.
Will you just stop babying me? What an act of irresponsibility. Irú èèyàn wo ni ẹ? Irú obìnrin gidi wo ló máa ń ṣe bẹ́ẹ̀?
Ah, baby, ṣé bí bó ṣe máa dáná ni mo bá lọ?
Will you just stop babying me?
Máa ní sùúrù. Ah! Bó ṣe máa lọ ni.
Bó ṣe máa dáa ló bá lọ. Bó ṣe máa dáa ló bá lọ. Iṣẹ́ kí ló ṣe gan tó fi rò pé bó ṣe máa dáa ló ń bá lọ?
Baby, stop, jọ̀ọ́. Ah, what's all?
You are not working. You are my wife. O lè jáde ní láì jẹ́ pé mo mọ̀ sí.
Baby, stop shouting at me, please.
Are you raising your voice at me?
I'm not raising my voice at you, baby. I'm just trying to tell you that you should stop shouting at me. That's
Don't tell me that did you feed me? That I've been hungry since morning? Stop saying that what? Oh, idiot in here!
Ṣe fún tẹ fi lù wọ́n tóyún fi bàjẹ́ wọn lára bẹ́ẹ̀ yẹn?
I'm sorry, it wasn't intentional, sir. Ẹ má bínú.
Ṣó ti rí báyìí? Oyún tẹ́ ti ń wá láti jọ yìí, ó tún wá lọ nà ọmọ yìí, ó tún wá lọ boyún yẹn jẹ́.
Oh, doctor, is she pregnant?
Yeah. Ẹ rí result pregnancy test a ṣe fún wọn the other time she was here?
Rárá, sir. Doctor, sir, please, do we still have the baby?
Ẹ ti bàjẹ́. She was bleeding profusely.
Doctor, báwo wà lára ẹ̀ báyìí?
Ẹ lọ bá ní ward, èmi ní emergency tí mo fẹ́ lọ attend sí.
Doctor, ṣé wọ́n máa jẹ́ ká wọlé padà ṣá?
Of course I'll be right back.
Ṣé o ti rí ẹ ń sìn? Ṣé o ti rí nǹkan tó dálẹ̀ báyìí? Ẹ́ Ọlọ́run máa ṣàánú mi o.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe é? Kí ni gbogbo ilé? Ah, ìjẹ́ mo security! Ah, fẹ́ pè báyìí, kí lè léyìí? Ọlọ́run, kí ni gbogbo ilé? Sọ̀rọ̀ fún mi jọ, fún mi jọ, kí lè tó yẹn ṣe báyìí? Bí wọ́n pè mí nìkan mo wà nílé pẹ̀lú ẹ, kí ni mo fẹ́ ṣe báyìí? Security, ọ̀gá mi lọ́wọ́. Fún mi, fún mi. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, àti ẹ̀rọ rà pẹ̀lẹ́.
Ó dàbí ẹyẹ sọ yẹn. No, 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 ìyẹn náà ti wá okay. Ó ti wá okay báyìí.
Mo gbé o, mo gbé, mo dáná o, mo gbé o, mo gbé o, bàbá fún mi, bàbá fún mi.
Ẹ máa pè, máa pè padà, máa pè, máa pè, sorry, máa pè. Kí ló dé? Kí ló dé?
Àwọn ọ̀rẹ́ fún mi ni wọ́n pè mí lórí fóònù sí, wọ́n ní fún mi pé wọ́n ti rọ̀ṣẹ̀ lọ sí hospital.
Kí ló dé?
Wọ́n ló ń bleed ni.
Ó ń bleed for what? Hospital wo?
Àwòyàyà hospital ni.
Àwọn yàyà ẹ jẹ́ mú kí mọ́tò.
Ó ń dà, ń bọ̀ lẹ́bi sí.
Kò.
Ń bọ̀ ló wà, kò sí bí, bóyá nílé.
Ibo ni kí mọ́tò wà?
Inú ilé ló máa wà. Mo dáná, wọn ló ń bleed o, wọn ló ń bleed o.
Ó ń bleed.
Mo dáná, inú yàrá yìí ló wà. Inú yàrá yìí. Ó dà. Ṣé tí ń bọ̀, ṣé tí rí, ṣé tí rí.
Ẹ jókòó sá.
Ẹ ṣe dọ́kítọ̀.
Yes, sir.
Ẹ káàbọ̀.
Yes, sir. Sir, nǹkan tó jẹ́ kí ní kẹjẹ́ kárìíra ni pé mo rí wo pé ọmọ yín yẹn, nǹkan tó ń ṣe ò fẹ́ jẹ mọ́ medical solution. Torí all the relevant tests tó yẹ ká ṣe láti mọ kí ló ń ṣe, ká lè mọ treatment tó la máa fún tá a ti ṣe. So with all said and done, a get nǹkan tó ń ṣe, a rí pàtó pé nǹkan báyìí ni. And kí n má parọ́ fún yín sà, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí mo ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, ó dàbí ẹni pé àwọn ọmọ yẹn ṣe máa ń mọ́ wá sí i, ìrìnkúrìn wọn ti pọ̀ jù pẹ̀lú ọkùnrin, ká má bí ká ṣàsọ pé gbélé pawó náà ń ṣe ni.
Iṣẹ́ aṣẹ́wó lọ́mọ mi ń ṣe. Ah, ok. Kí wàá ní solution? Kí ni pàtó ń tẹ̀ ń sọ fún mi nísìn?
Ẹ́ẹ́, màá ní ṣọ́mọ Yorùbá ní sà.
Ṣé bí yóò bá lè ń gbọ́ lẹ́nu mi, dókítà?
Good. Sherry, at this junction, kò tọ́ sí mi as a medical doctor kí n sọ nǹkan tí fẹ́ sọ yìí fún yín, but I'm quitting the professional line now láti bá yín sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n àtàbúrò ọmọ ìyá. Tẹ bá mọ̀nà tẹ lè gbà tẹ̀síwájú, ṣe mọ̀ ká lè fi save life ẹ̀, ká má lose ẹ̀. Màá ní kẹ́ ẹ gbìyànjú sà.
Ká tẹ̀síwájú. Ẹ kú jókòó.
Ẹ̀rọ kí ni dókítà wí báyìí?
Dókítà kan fún wa kọ́lẹ́jì lórí ẹ̀ náà ni. Ó ní with time para ẹ̀ máa yá. Nígbà tó Ọlọ́run ti gbàdúrà wa tá a ti rọ́wọ́ yọ gbogbo oògùn tó ní àlọ́ra tá a ti ń rà. So káwa náà dákẹ́ àdúrà. Ọ̀rẹ́ ẹ̀ tó wá jókòó tì í látẹ̀kọ́ nǹkan.
Ẹ ó ní òun fẹ́ sáré ra nǹkan, ó ti jáde.
Efele.
Kí ni?
Ọmọlọ́mọ fẹsẹ̀ fẹ́ ni. Ó mọ̀ tó mọ̀ òwe tó ń pa ni. Ó ní ẹni tó bímọ ọ̀ràn ló ń kú. Ní tó ń try láti sọ fún wa nìyẹn.
Well, èmi fẹ́ sáré débi kan ní padà bọ̀.
Níbo lẹ́yìn tún wá ń lọ báyìí?
Ṣé màá máa fàgbàlagbà ara máa ṣeré kiri ni? Lórí wàhálà tiẹ̀ náà ni ájú ẹ̀ ni mo bá kiri o. Because ọ̀rọ̀ tí dókítà ń sọ fún mi lọ́fíìsì ẹ̀ lẹ́ǹkan, ó ń pa bí òwe bí ìgbà tó ní ká fẹsẹ̀ létọ̀ ọ̀rọ̀ nínú mi. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kẹ́ fi ẹsẹ̀ lé tọ ọ̀rọ̀ ọmọ mi. Ọlọ́run, ta ni mo ṣẹ̀? Mo dẹ̀ ń pè ẹ́ tó Ọlọ́run. Gbogbo ọjọ́ ayé mi ni mo fi ń pè ẹ́. Má dojú àdúrà tì mí. Ẹ jẹ́ ká ọmọ mi yá Ọlọ́run. Ẹ.
Madam, ṣe sùúrù. Ṣe mọ̀ pé hospital la wà yìí? Ẹ má jà fi tiwa disturb others. Ṣé ti gbọ́?
Òwúrọ̀ ẹ tètè lọ. Ẹ má pẹ́.
All right. Mi ò ní pẹ́.
Ẹ tètè lọ.
Ọmọdé yìí ti kú tán, àbíkú ń lọ ìyá rẹ̀ ń pè é. Ẹ wò mí,
Ẹ gbà mí bàbá. Torí náà mo ṣe wá sáde yín. Wọ́n ròyìn yín fún mi. Wọ́n ní arínúròde ní yín. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kọ́mọ yìí kú. Ojú kan ẹ̀pà ojú kan èrè ni o. Ọmọ kan ṣoṣo tí mo bí ní ẹ jọ̀ọ́.
èpè tí ń jà ni ò jẹ́ ọ́ rí wò. Bẹ́ẹ̀ni, ègún tí ń jà ni. Ìṣẹ̀dá àwọn méjèèjì lágbára pọ̀. Wò mí, ìṣẹ̀dá àwọn lágbára débi wípé bí wọ́n bá fi ẹnu wọn ṣàdúrà fún yàn, yọ dàbí polódùà ó sọ̀kalẹ̀ tó ń tọ̀ lọ́rùn ni. Bó bá sì jẹ́ pé ẹnu yìí kan náà lọ́ba tó fi ṣépè fún yàn bákan náà ni. Àmọ́ ìgbà tó wá jẹ́ pé fúnra wọn ni wọ́n wá fẹnu yìí gbógun tira wọn, yóò tún nira láti wò náà.
Bàbá, ẹ jẹ́ ká get it right. Wọ́n àwọn méjèèjì ìṣẹ̀dá no ọ̀rọ̀ ẹnìkan ni mo bá wá bí. Olúfúnmiláyọ̀, ọmọ kan ṣoṣo tí mo bí láyé àtọ̀run mi. Kò lẹ́gbọ̀n bẹ́ẹ̀ ni kò lábúrò. Obìnrin ni. But mi ò wá fẹ́ understand ìṣẹ̀dá àwọn méjèèjì. Wọ́n gbógun tẹnìkan, wọ́n tán bá ṣépè fẹ́nìkan, tán bá súre fẹ́nìkan, ìyẹn ni ò yé mi.
Ṣé ọ̀rẹ́ ni sọ fún ọ wípé ńgbà tó sìn bí wọn o, ọ̀n láti bu epo sí?
My God. Ṣé ẹ understand ohun tí mò ń sọ látàárọ̀? Ó ní láti jẹ́ pé ifá yín fake ló mú. Yeah. Fake ni. À ń sọ̀rọ̀ Olúfúnmiláyọ̀ ẹni iṣẹ́ ibi wọn ibi iṣẹ́ kí àní mi ò bí méjì àbẹ́ ẹ̀ understand.
Ọ̀tọ̀ ni ohun tí mò ń wí, ọ̀tọ̀ ni ohun tó ń wí. Èyí ti jẹ́ a jẹ́ wípé ọ̀tọ̀ ni ohun tí èmi ń sọ lójú Ifá, torí ohun tí Ifá sọ lèmi ń wí, ọ̀tọ̀ nìyí tí wọ́n ń rò lọ́kàn.
Anyway, don't worry, ẹ má worry. Àwọn tó júwe fún mi wọ́n understanding tó ń ṣe mí. Padà wá jẹ́ bóyá kí n rìn síwájú díẹ̀, mi understand yín.
Kí ló wàá ṣe sí ìtìfá wí?
Ṣe sí kí ni? Irú là ń wí, irú lẹ́ ń sọ. Ẹ wo, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Tùní mi ò jẹ́ ká gbádùn ara wa. Ayé ó pé méjì, jẹ́ ká jayé orí wa. Tùní mi ò jẹ́ ká gbádùn ara wa. Ohun tó bá wù wọ́n o, jẹ́ nìkan máa sọ. Ẹlẹ́nu ló lẹ́nu ẹ, ẹni wojú ìyàwó ló mọ̀ pé ìyàwó ń bínú.
Pẹ̀lẹ́ ọkọ mi, ìwọ náà ti gbọ́.
Àwa ò rán wọn o, ayé orí wa làwa ń jẹ.
Mi ì gbọ́ nǹkan kan.
Àǹtí rántí.
Rántí lorúkọ mi lóòótọ́, àmọ́ mi ò rò pé mo rójú yìí rí rárá o.
Bẹ́ẹ̀ yóò bá ti rántí mi, ọ̀nkú ẹ gbọ́, ẹ rántí ojú yìí. Nurse Bídèmí ní Èbúté Mẹ́ta hospital.
Well, a ti gbé èbúté mẹ́ta rí, àmọ́ mi ò rántí.
Ó dàbẹ̀ ni pé mo ti ń rántí ojú yìí o. Ní hospital ní Èbúté Mẹ́ta níbi tí mo bímọ sí.
Exactly.
Lébùté Mẹ́ta.
Bídèmí, Bídèmí.
Túndé.
Ibo ló ń gbọ́mọ lọ́mọ lọ tó dẹ̀ lóyún tiẹ̀ síkùn?
Túndé, wàá jọ torí Ọlọ́run bó ṣe máa ṣàánú mi lókun báyìí, mo mọ̀ pé ó ti rí mi already. Wò ó, mi fẹ́ kí tèmi gbé lọ́dọ̀ ọkọ mi ni mo fi dàbí ọgbọ́n jọ torí.
Ẹ ṣé pé eléyìí ò ṣoyún?
Wo sórí eléyìí, camouflage lásán ni, kò sí oyún bí aṣọ ni mò ń dì síbẹ̀. Mi lóyún, mi lóyún. Àǹtí rántí ló wá bìbèjì nísìnyí, mo fi wò pé opportunity ni mo fi gbé kan torí àwọn fúnra ara wọn gan tí mọ̀ pé ìbejì lọ́wọ́ bí.
Wo wo wo, Ó dà, mo ti gbọ́. Ṣé pé ọmọ ẹni tó bí ìbejì ló wá gbẹ́yọ kan nù ẹ̀ torí pé wọ́n ti mọ̀? Sórí jẹ́ ìsìn ọkàn fún ẹ, ìwọ nìkan kan ló máa mọ̀ nípa kíní mọ̀ pé èèyàn kan máa wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́jọ́ plan kíní ta lẹ́ni tẹ́jọ́ mọ̀ nípa ẹ̀.
Èmi àti Suzanne láti ń plan ẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n sí tí wọ́n náà ti include sí i, wá jẹ́ èmi, ìwọ àti Suzanne wá jọ iyekíye tó bá fẹ́ gbà jọ bomi láṣìírí, bó jẹ́ kí n wá ayá máa sún jọ.
Sórí jẹ́ ìsìn ọkàn fún ẹ sìn. Sórí eléyìí ò ń ṣọ̀rọ̀ o, èmi á ṣorí tèmi fọlọ́run, mi ò gbowó kankan lọ́wọ́ ẹ̀. Àmọ́ rántí o pé kò sí báyẹn máa ṣọmọ lọ́mọ tó máa dàbí ọmọ ẹni. Àdúrà tèmi kan máa ṣe fún ẹ sìn ni pé wàá fi inú ẹ̀ ṣoyún, wàá dẹ̀ fẹ̀yìn ẹ̀ gbọ́mọ pọ̀n lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ̀hẹ́n, tètè wá máa lọ kí n lè clear kó lẹ́nu gate.
O ṣé, thank you very much, o ṣé.
Ó yá, gbàgbà gbà.
Ṣé wàá rí ọkùnrin tí mo kúkú tìtorí ẹ̀ ṣe gbogbo nǹkan tí mo ṣe? Ọdún tó tẹ̀lé ló jáde láyé. Gẹ́rẹ́ tó dẹ̀ jáde báyìí làwọn ẹbí ẹ̀ lé mi jáde. Láti ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀ wàhálà lórí ọmọ yìí.
Ẹ wo ṣẹ́rí ìtẹ́ ń sọ yẹn kì í ṣọ̀rọ̀ jàre. Ìyẹn ò ń ṣọ̀rọ̀ wàhálà tí yín nìyẹn. Bàbá, ẹ wá gbà mí. Ìyẹn ni pé ìbejì làwọn ọmọ tí mo bí tí mi ò dẹ̀ mọ̀ pé mo ní ìbejì láyé látọdún yìí wá.
Ṣé kàní ìkà ni o, aburú ló ṣe fún mi. Ẹ ń ṣe èèyàn dáadáa, ẹni bí nìyí.
Ẹ fèyí ò lẹ́nà, ẹ fèyí ò lẹ́nà. Ṣé rí bá ti rí ègún tí àwọn ọmọ wọ̀nyí tí wọ́n fọ ọwọ́ ara wọn fà léra wọn lórí oníkámọ́nà rẹ̀. Ẹ gbọ́, torí bá a bá ṣèyún, ohun tí ń ṣe léyìí kò ní bọ́nú rẹ̀. Èyí tí ń dààmú èyí yóò máa bá lọ náà nu. Bí kankan nu wọn bá sì ṣe bẹ́ẹ̀ tó kú pẹ́, kò ní pé ọjọ́ keje, ìkan tó kù ó tẹ̀lé ni.
Ewu ẹ̀yin méjèèjì, kí ló dé tẹ̀ ṣe léyìí fúnra yín? Ọ̀rẹ́ ni yín. Ẹ wọ́n ń gégùn, ẹ ń gégùn léra yín lórí, ṣó dáa bẹ́ẹ̀?
Mọ́mí, Ṣèyí ló fà á.
Ah.
Olórí burúkú lọmọ fún mi yẹn o. Báwo ló ṣe máa wá fi irú ìwọ ọkùnrin tó dùn báyìí? Báwo ló ṣe máa fi ẹ ṣàkọ? Ìwọ ọkùnrin tí mo bọ́ ṣe ń handle obìnrin, like you know how to make a woman feel good. Please, can we do one more round, please? One.
Okay, jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Mm?
Ṣé gbogbo eléyìí tá a ti ṣe tẹ́lẹ̀ yẹn, ṣoṣọ́pọ̀ enjoy ni?
Of course, mo enjoy every bit of it. And I want more.
For real. Anyway, a ní lè ṣe kan sí for now torí mo máa ní láti rest kí n dẹ̀ mú. Yeah, hello, who is that? Mali!
Ṣèyí, Ṣèyí, ìwọ tó jẹ́ twin ní mi pẹ̀lú fíàsì mi lórí bẹ́ẹ̀ Jídé. Ọmọ tí o bá fi ọwọ́ ẹ̀kọ́ mi, Jídé, if you touch me, sórí ilẹ̀ máa ga jù ẹ lọ.
Ẹ tó bá fọwọ́ kọ nǹkan, kí ló fẹ́ ṣe? What do you want to bẹ́ẹ̀ ni kí ló fẹ́ ṣe?
Ṣèyí, ó lè mọ mi o, ṣe ní fún kan tó sọ ya yí ẹ̀ máa bàjẹ́ ni.
Ayé wọn tó máa bàjẹ́ ni tí kò ní ní àtúnṣe mọ́.
Ṣèyí, tó bá lù báyìí kò ní dùn fún ẹ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ take it easy, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ take it easy.
Take it easy.
Mo fọlọ́run bẹ̀ yín.
Take it easy. Fúnmiláyọ̀, iṣẹ́ ni aago ń ṣekú, ó máa ṣiṣẹ́ kú ni.
Yeah!
O ò ní ní ìsinmi.
Ah, èpè
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé o ní bó ṣe wà yẹn? Ayé yẹn dẹ̀ máa bàjẹ́ ni. Ó máa bàjẹ́ sẹ́kọ̀ọ́ kò ní ní àtúnṣe láì jẹ́.
Fúnmiláyọ̀, ìwọ gan ò ní ṣí oríire mọ́.
ìpè yìí ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé àṣẹjọ́ ṣe túsọ̀m ni? Aṣẹ́wó kọ́ ni wá ni?
Ah!
Ẹ̀ẹ́ sọ aṣẹ́wó bá jẹ́ yẹn, òun ló ṣe wá fún ẹ ní God. Ó lè mọ bí Jídé ṣe jẹ́ sí mi. Ó mọ bí fíyàsí mi lọ jẹ́. Ó lè mọ kó propose sí mi. Ó lè ṣe kí ló rẹ̀ bá lájọṣepọ̀ ní wọ̀. Ìwọ fẹ́ pé ó bàjẹ́ fún mi wípé kí n má fẹ́ kó ṣèyàn so ní interest.
Hey, see me see gbege o. You say bobo sweet. I say make I taste bobo. Na bad thing.
Ayé ẹ̀
Abeg, abeg.
Abeg shut up, jọ.
bá bẹ̀rẹ̀ fight. Sọ́rí ìwọ, sọ́rí ìwọ, ìwọ tí máa ṣe fún ẹ.
Kò
Èṣù ló ṣe mí
Ìwọ
ní dá fún ẹ fún mi.
o.
tí máa ṣe fún ẹ.
Kò ní dá fún ẹ.
Ayé ẹ̀ bá bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ní ṣí oríire.
Ó ṣe bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n lórí burúkú.
Ò ní ṣàṣeyọrí.
Ṣe ráyé báyìí? Ohun tá a sọ nìyẹn o. Ohun tó ń wí nìyẹn o, wípé gbogbo sọ̀kòsọ̀kò kó máa rọra sọ̀kò, torí wípé tá a bá sọ̀kò nígbà míì, aráalé ẹni ló máa bá. Ẹ̀yin méjèèjì tó jẹ́ pé ẹ̀ ń pera yín ní twin, àṣebèjì gangan ni yín. Tẹ́tara mi jáde, èmi ni mo bí yín. Ayé mi.
Ẹ mọ̀ pé ìbejì ni yín tẹ́ ti ń ṣọ̀rí ara yín tẹ́ ti ń ṣera yín bí ìbejì. Elédùmarè, ìbà rẹ o.
Ọba ńlá, ọba tó tóbi jùlọ, ọba lórí àwọn ọba, ìwọ ni màá máa fìyìn fún gbogbo ìgbà.
Ẹ wo, ẹ má bá wọn wí, èmi ni mo fà á, èmi mo fà á.
Ẹ wò, àní kẹ́ ẹja fèyí òun lẹ̀. Mo ní ẹja fèyí òun lẹ̀, bá ti rí ègún ìkú ò oníkámọ̀. Àmọ́ ìyá ẹyin náà ẹ kò kú. Ṣe é ráwọn ọmọ òwò yìí, tá a bá mú wọn lélẹ̀ báyìí, á tún rọra dẹ̀ díẹ̀ nítorí ọjọ́ iwájú wọn, kọ́ lè wúlò fúnra wọn, kọ́ lè wúlò fóbì.
Mo wí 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 wí, ẹnu mi ò kálu ni.
Mo ti kọ́gbọ́n.
Ẹ wò mí, bá ti rí ègún ló kù o.
Ó ti yá.
A ò kówó lórí igbá, a kówó lọ bì kankan, kò lẹ́bọ kò létùtù. Ẹnu ara wọn báyìí tí wọ́n fi gégùn fúnra wọn, òun náà ni wọ́n fi ṣàdúrà fúnra wọn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀tán, ó yá.
Ó yá o, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fúnra yín o.
Ẹ forí kanra yín, ẹ forí kanra yín.
Ẹ máa ṣe ṣàdúrà fúnra yín o. Ẹ máa ṣàdúrà fúnra yín. Ayé ṣoríire, ẹ máa ṣàdúrà. Ẹ máa ṣàdúrà fúnra yín o.
Tùní mi ò jẹ́ ká gbádùn